Pàpẹ́lẹ́sẹ̀, kábíyèsí.
Ọ̀pá pẹ́lẹ́sẹ̀ gan.
Àwọn lọ kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọba, sáré ya fọ́tò, sáré ya fọ́tò yàrá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ní àti àdúrà ó ti yẹ sí. Olórí olórí.
So ìwọ náà mọ̀ Sọjí. Wàhálà, wàhálà, wàhálà.
Ẹ lọ bu ẹ̀wà kí n jẹ wà sáyé mi.
Ayé tó gbé ẹgẹdẹ.
Faramade, kábíyèsí o.
Bó bá ti sún mọ́ yín, ẹ ṣọ́ra. Òótọ́ ni Mò ń sọ fún ẹ yìí.
Èké ò jẹ́ àsùn.
Olórí Faramẹ́pọ̀n, kábíyèsí o.
Nígbà tó lọ́mọ tí gbẹ̀mí wá di kòròfo gbogbo èyí.
Báàmí onírìṣà, kábíyèsí o.
Wèrè Sọjí. Disgrace.
Ọ̀pá pé lórí o, ọ̀pá àṣẹ. Èmi kọ́ máa lọ ṣọ̀pá àṣẹ, mo ní ọ̀pá àṣẹ ẹ̀yin ọmọ ẹgbẹ́ lọ́gẹ̀dẹ̀ o.
Kọ́ pàpẹ́ lórí báwo.
Máa fi tẹ̀lé mi lẹ́yìn ni.
Wọ́n náà mi ì dẹ̀ fẹ́ pariwo.
Ọ̀pá àṣẹ mi ń bọ̀ sí àmú gbọ́dọ̀ ọ̀pá àṣẹ mi wá.
Olólùfẹ́ tèmi Àbíkẹ́, ọdún tuntun
Mi fẹ́ máa fi tèmi disturb àwọn èèyàn, mi fẹ́ pariwo.
Ẹ ní mọ̀ sáré ọmọ ọwọ́ kan àwọn èèyàn ní àwọn ọmọ wa lágbára Ọlọ́run.
Kọ́ pàpẹ́ lórí.
Ọlọ́run bá mi rántí yín sí dáadáa. Gbogbo nǹkan tó wù yín nínú ọkàn yín, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run
Ah. Disgrace bẹ̀rẹ̀ ọdún lélẹ̀ o. January la ṣẹ̀ wá.
Ọlọ́run á bá yín yọ
January náà.
Torí nǹkan tó wù yín gbà mí èyí tí ò ní wúlò fún yín tí kò máa jẹ́ pé
Wàhálà. Wàhálà, mi ráyè pariwo. Àyè máa
Ọ̀pá àṣẹ ti dé o.
Òun ni yín. Á wá fi èyí tó
Àyè máa stream lọ́sọ̀ọ́.
Ọ̀pá àṣẹ ti dé o.
Lórí Ọlọ́run á bá mi fi rọ́pò ẹ̀ fún yín. Ojú yín ò ní rí ibi títí láéláé, ẹ̀ ní dòkú òjijì, ẹ̀ ní sọnù ọdún yìí.
Ọ̀pá, ẹ bá mi ṣe ọ̀pá, mo fẹ́ mo nílò ọ̀pá àṣẹ o, ọ̀pá àṣẹ ti dé o.
Wàhálà dé.
Ẹ̀ ní nàgà fọwọ́ yín tó tó ẹ̀ ní.
Torí kó má jẹ́ pé kankan máa ṣẹlẹ̀, wọ́n máa flag show ara wọn àbí wọ́n máa delete ẹ̀ ni mo ṣe wá stream ẹ̀. Àyè máa tún wò lọ́sàn-án tá a máa sọ̀rọ̀ dáadáa, àyè máa gbà wá láti sọ̀rọ̀ dáadáa.
Faramade, Faramade, Faramẹ́pọ̀n, Faramẹ́pọ̀n. Wá jẹ ṣégi lọ́wọ́ mi.
Àwọn ọmọ wa wọ́n máa lọ rí, wọ́n
Sọjí ti lọ ṣe ọ̀pá sọnù.
Àní bá wọn mọ sáré o, á ti mọ bẹ̀rẹ̀ gbogbo àwọn ọmọ tá a bí lágbára Ọlọ́run Elédùmarè. Àní mọ̀ Lágbára Ọlọ́run má ṣe rere lójú wa, ojú wọn á ríre láyé, àwọn náà á dẹni.
Wàhálà dé o. Kó má lọ delete ẹ̀ mo ṣe stream ẹ̀, àyè máa tún wò lọ́sàn-án. A máa tún wò, á analyse ẹ̀.
Kí láti ẹ̀wádìí ayé wá ṣe, àwọn ọmọ wa ò ní bínú kán ronú para wọn.
Mi ì ráyè bí mi ṣe ráyè rojọ́ dáadáa ẹ̀.
Tó ń tẹ̀lé náà káàkiri lórí Facebook kò ní rí wọn. Tó wá ro bí tó rò wá.
Kó má lọ delete ẹ̀, ó máa dùn mí.
Ibi á gbé onítọ̀hún jẹ tọmọtọmọ títí lórí ìran kẹwàá ẹ̀ yàrá máa gbénu wọn dání. Gbogbo ọwọ́ kà tí wọ́n bá nà pátápátá á máa rí bẹ́ẹ̀ fàkọ̀ bí wọn fàbí bẹ́ẹ̀ yìí.
Èwo ọlọ́pàá ìwọ ń tèpè.
Gbogbo ẹni tó ro kúrò wá, gbogbo wọn pátápátá nílẹ̀.
Ẹ̀sìn rí ará àdúgbò. Ah, jẹ́ n dákẹ́.
Lójú ayé wa la máa fi rí lágbára Ọlọ́run Elédùmarè. Ojú wa ò ní rí bí o, ojú wa ò ní rí bí, ojú wa ò ní rí bí láyé olójú àwọn òjòjì rí bí, ojú wa ò ní rí bí lágbára Ọlọ́run Elédùmarè. Àṣe ìtọ́wá ní ìwà alákànṣe.
Ọlọ́run dẹ̀ bá wọn ṣe. Mo ní time this week dáadáa. So ìkọ́ tá a jọ bẹ̀rẹ̀ yìí, a jọ ríbi tó máa já sí ni.
A máa mú nínú owó nínú owó, a máa mú nínú ọ̀rọ̀ nínú ọ̀rọ̀. Òun la máa fi ṣe.
Tó bá padà bẹ́ẹ̀ má gbà ọ́, Sọjí.
Àlámọ̀rí wa ò ní já sásán lágbára Ọlọ́run Elédùmarè. Àní bá wọn tẹ aṣọ àwọn àgbàlagbà mọ́lẹ̀, àní bá wọn tẹ́ ní tìkà, àní fìkà ṣọ̀rẹ́, àní fìkà ṣe olùbádámọ̀ràn. Gbogbo ilé nínú ogun ìlara Ọlọ́run àmọ́ kúrò nínú ayé wa. Gbogbo ẹni tó sọ pé òun ò fẹ́ ká rí ayé wò, ọ̀run á pè òun sọ́dọ̀ ní kíákíá. Àwa jayé títí wọn papọ̀ mọ́ títí wa lágbára Ọlọ́run Elédùmarè. Gbogbo ẹ̀dá tó sọ pé kúbi tá a máa gbé gbà, irú wọn Ọlọ́run Elédùmarè á bá wọn ṣe, á bá wa ṣe wọn mọ́ tìlọ.
Èyà.
Gbogbo jígí burúkú tó ń ṣọ́ wa káàkiri táwọn Ọlọ́run á bá wa fọ́ ojú
Èyà. Ọ̀rọ̀ ti tán lẹ́nu Àbíkẹ́ ṣá.
Pátá àwọn tó láyá jẹ́ lójú ayé wọn, Ọlọ́run á fi wọ́n láre. Gbogbo ẹni tó sọ pé àní nísìnyí, Ọlọ́run á gbà sí mi lọ́wọ́.
Ìgbà wo ló di yèyé mọdẹ tó fi di àwọn tó láyé, àwọn tó lọ́run?
Ilẹ̀ ọ̀rá, ilẹ̀ dáadáa ló máa jẹ́ lágbára Ọlọ́run Elédùmarè. Ọlọ́run á gbé yílà yìí lọ láwọn ọ̀tá wa lọ́wọ́, wọn ò ní rílé ayé lò.
Ó dùn mọ́ mi gangan o, sister mi Adé Ọmọ́táyọ̀.
Ọlọ́run á fọ̀rọ̀ wa dààmú wọn, Ọlọ́run á fọ̀rọ̀ ara wọn.
Èyọ́ di Williams, Mrs Ibu,
Àwa dẹ̀ tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àwo Mr Ibu.
Ayé á rọ̀ wá lọ́rùn láti gbé o. Ayé á rọ̀ gbogbo àwọn nǹkan ní wa lọ́rùn láti gbé. Ayé á gbà wá gbogbo ibi tá a bá dé, gbogbo ibi tá a bá lọ sí síta lápá sí, gbogbo bẹ̀ pátápátá láyé ti máa gbà wá lágbára Ọlọ́run Elédùmarè. Ojú.
wa rí ire, ọkàn wa balẹ̀, àní bá wọn ṣánkú, àní rí wàhálà ní ọdún tuntun yìí. Gbogbo nǹkan ọ̀tun ọ̀tun ló máa jẹ́ fún wa lágbára Ọlọ́run Elédùmarè.
Oh, Àbíkẹ́ pẹ̀lẹ́.
Ojú wa ò ní ríbi sẹ́bi ṣe mo sọ, ojú wa ò ní ríbi.
Oh.
Ó kéré níbi, ó tóbi níbi, ojú wa ò ní rí, àní bá wọn nípìnú ẹ̀.
Ìwúre ọjọ́ ajé lélẹ̀ o.
Oríire, àṣeyege, òun lọ́lọ́run máa jẹ́ kó jẹ́ tiwa tọmọtọmọ lágbára Ọlọ́run Elédùmarè.
Àṣeyege.
Àní bá wọn ṣàìsàn, ó kéré ó tóbi, àìsàn tí ò gbóògùn tí wọn mọ orúkọ ẹ̀ kò ní finú lé wa ṣe bùgbé.
Ìyá.
Abára ẹnikẹ́ni tó ti ń ṣàmójínú wa, Ọlọ́run ọba Elédùmarè á fi ọwọ́ ọ̀tún ẹ̀, á fi kọ̀ wá, á fún wa lálàáfíà.
Tòsọ́jí ló ṣàmódì yẹn o.
Àwa níláre bá ṣe wà láyé, àní bá wọn wà lórí ìdùbúlẹ̀ láìsàn lágbára Ọlọ́run Elédùmarè ọba mímọ́.
Ó máa ṣe o, àbí?
Èyí tá a sọ yìí, Ọlọ́run á bá wa fàṣẹ sí i, á rí bí àṣẹ bẹ́ẹ̀, ọdún àyàgò fún wa o.
Ìwúre ọjọ́ ajé.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín o.
Mo ní kí má gọra mi o.
Mi ò ní control over anybody.
Kó má lọ jí gbé ṣògbé lọ.
Mi ò tún sọ pé mi ò ní control over anybody. Ní káwọn ọmọ mi sí bíbá, àwọn ọmọ mi ò ń ṣe Facebook, wọn ò ní profile, so mi ò lè control any adult. You do unto others as you want to be done to you. It is a live and let others. I don't pay bills for anybody to write whatever. I don't run their thoughts.
Motivational speaker sọnù.
Mélòó ni mo ní ní followers, mélòó mo ní ní friends? Gbogbo èèyàn tí máa ń bá sọ̀rọ̀ lápapọ̀ nínú èdè tí mo
Wọ́n lọ ẹ́ nǹkan tá a jí sílé ní má lágbára lé ní mọ́.
O tún ní mẹ́rin.
Just 20 ládùúgbò.
Mẹ́rin ló kò fẹ́ mi náà, ó ní mẹ́rin ló má bá sọ̀rọ̀ nù wọn, ó ti di 20 báyìí tó tán.
Àwọn ilé nǹkan kan kò ń ṣe pé bóyá gbogbo everybody ni mo wá mú ní ọ̀rẹ́ àbí ni mo ní any relationship pẹ̀lú. Mi ò ní cordial relationship with a whole lot of people aside orí cyber
Ó dá ẹgbẹ́ sílẹ̀, ẹnu ẹ̀ ò ká ẹgbẹ́ tó dá sílẹ̀. Wọ́n ń bully àwọn káàkiri, wọ́n ń bully àwọn ọlọ́mọ káàkiri.
Máa ṣe dáadáa. Ẹjọ́ torí Ọlọ́run, live and let others. When it is your slogan, you have to put it into practice. I don't have power to hold anybody down. I don't run your thoughts. I'm not on Facebook 24/7. Bí bá tiẹ̀ wá níṣẹ́, ó pè mí kí a máa sùn nínú ilé mi kọ̀ọ̀rọ̀ kí wọ́n jókòó sórí Facebook. It's not an healthy space. Ìlara tó wà bẹ́ẹ̀ kò ní ẹgbẹ́, àmọ́ àdúpẹ́ fọlọ́run. Gbogbo ayé lórí. Àwa ń jáde, àwa ń socialize. Àwa ń you know, ọ̀nà kẹ́gun kó má jẹ́ tìsí àfi ṣe nǹkan àwàdà nù. Òun ni nǹkan tó pọ̀ jù lórí Facebook pé if we cannot have the kind of thing she have, we would rather spoil it for her. But ojú àwọn èèyàn ti wá là, àṣírí ti tú, gbogbo wọn ti dẹni ẹ̀sín. When they talk at times, the more they do their evil, the more people see them in their flesh, in their character. Àwọn èèyàn yẹn máa ń yín mú sí wọn ni. He thinks we don't know the truth. Àṣírí ti tú. Ojú ti
Ìwọ ẹ wo nǹkan, ẹ wo àṣírí ìbòjú tó ń sìn báyìí.
Pátápátá sẹ́yìn, àwọn náà dẹni ẹ̀sín.
Ẹ wo àṣírí ìbòjú tó ń sìn báyìí.
Talk, bring out your evidence to back.
Meanwhile, Àbíkẹ́ á ti sọ̀rọ̀ ìgbín.
Ó wí pé
Á ti sọ̀rọ̀ ìgbín fún Sọjí. So Sọjí mọ bó ṣe máa ṣe tó máa kọ̀yìn wọn síra wọn, tó máa dàrin wọn rú.
Ẹ wà á gbé evidence jáde náà. Which I will still put more out.
Àbíkẹ́ díìsì ẹ̀ máa bìsàbìsà fún ẹ gan-an. Tó bá ti kọ̀yìn yín síra yín báyìí, ìgbín náà jáde, á bẹ̀rẹ̀ sí máa tú gbogbo àṣírí ẹ tó wà lọ́wọ́ ẹ̀.
Àmín. Àmín.
Jẹ́ bá ẹ ò, Àbíkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìkà ọ̀dà o.
Orí títí ká gbé fìlà sí dòdò. Adé orí mi.
Welcome on board, sis mi.
Adéwò nìyẹn sáde Adéró.
Mr.
Adéwò ló gbé sórí.
Ṣílọ́lá.
Máa gbélé nǹkan káàkiri ayé.
Olúwafisáyọ̀mí. Ẹ ṣé ọjọ́ o. Thank you.
Ó gbé jáde ni.
Nǹkan ńlá lélẹ̀ o.
Ah, jáde.
Láàárọ̀ Monday.
Àlọ́ gbọ́wọ́ níwájú Wàsíù. Tó o bá ti lọ gbọ́wọ́ níwájú Wàsíù, jáde nìyẹn. Tó o bá ti lọ máa kúnlẹ̀ káàkiri bí ẹ tó ní ẹ̀kúnlẹ̀ káàtó. Owó ní wò sí.
Bẹ́ẹ̀ ni sà,
Ọmọdé yẹn kan ara ẹ̀ ò yára tọ́.
àṣírí tú o.
Nǹkan ṣe láyé mi débi pé bàbá òun wọn ṣe rí. Mo yẹrẹ kọ́ ìwà èèyàn gangan lẹ́yìn. Bó ṣe rí gan lẹ́sìn rí yìí. Àṣírí àwọn òṣèré. Life òun lẹ̀ ń wò. Bí ẹ bá báyọ̀ jà lẹ́ni tó ń bá sọ pé we are sorry, ẹ̀díjú kan ṣe là kan ni, because on this space we don't change.
Ìwọ sọ̀rọ̀ fún mi, ìwọ ló sọ pé sọ̀rọ̀ fún mi. Ìfẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ìwọ ló ṣe life náà tó ṣe sọ̀rọ̀ àbí kí bẹ́ẹ̀ play bẹ́ẹ̀ ni. Tó bẹ̀bẹ̀ tó ní sọjí má bínú fọlọ́ǹbẹ́ kí ní kan tó jẹ̀bi mi. Ó jẹ̀bi mi náà. That is the first time you ever see sorry on social media, Àbíkẹ́. You ego ti ba yí ẹ̀jẹ̀ náà.
Ojú ti rí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi ṣaṣọ bóra bó ṣe máa ń sọ.
Ojú ti rí tán bá fi kán lọ pé Mrs. Ojú ti rí wa.
Òun lọ sọ fún kábíkẹ́ pé ẹ̀wọ̀n pa ẹ pé kí wà ń dójú mi. Wọ́n lọ sọ Onítàtì mi, onítàtì mi ń dójú mi.
About the challenges.
Júmi wo?
Farabalẹ̀, onífarabalẹ̀ ló fún Jimmy lóyún tó fi bímọ tó fi wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ló ní ká sọ, wọ́n ló sọ náà.
Júmi ọlọ́pẹ́ òkè.
Orí wọn sanwó fún. Ayé máa ayé ẹ̀.
2, 3, 4.
Ah, ẹ má pè mí o. Ẹ má pè mí sí o.
In a more respectful
Ẹ wo time ni a kàn wá ṣe òfófó ni, ẹ má pè mí o.
Wise.
Mo ní gbé
I am getting wiser by the day. Better than all of you that are serving it. You are serving it according to how dark your heart is. But I am learning from it. Wọ́n ti wá ń tá dànù báyìí. Màá gbọ́n dànù, màá gbọ́n dànù. Màá wá lọ ṣa gbogbo ẹ̀. Màá wá fi kọ́lé. Mo fi kọ́lé tí mo dúró sí. Mo dúpẹ́ fọlọ́run Elédùmarè. To all of you teammates, I pray that the Lord Almighty will continue to guide you. He will continue to lead your path. He will continue to bestow upon you that wisdom that you need to survive on this space. If it's affecting you, something you cannot bear, just take your time off. Don't give yourself any mental issue because of this nonsense you watch on
Àánú Àbíkẹ́ ò ṣe mí. Ẹni tó bá ti ṣe ibi, ó máa gba ibi, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ti ṣe ibi, kí ló ṣẹlẹ̀ sọ́n flag ẹ̀ ni? Ẹni tó bá ti ṣe ibi, á ṣe kí ni? Á gba ibi. Àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Nǹkan téèyàn bá ti ṣe ló máa gbà. Ah, kí ló ṣẹlẹ̀? Èmi ló dé. Ẹ ó ní ò ṣe ò jà mọ́, ó dẹ̀ ń fojoojúmọ́ ṣe bí lábẹ́ gbogbo ìgbà. Ọ̀rọ̀ Lizzy yẹn náà, bó ṣe ń ṣòṣì kiri lábẹ́ nìyẹn tó ń dáná sí i.
Ìlara, ìlara, gbogbo nǹkan tí lágbájá yìí ní, how we wish kò jẹ́ títí wa. That's just what it is on this Facebook. For everything they have crucified you for. Oh, ó kọ́ mọ́lẹ̀, ó lọ jókòó sí Nàìjíríà. Ṣáárá gan-an wọn tí ò lọ́mọ. You people, you don't understand the game. If you have a friend like that, just be careful. Take steps back. Operate with them at a distance. I thank God. I thank God. I'm so grateful. Honestly, God has been so wonderful to me and my entire household. Dada, you know the Lama Mashiro. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ púpọ̀. God bless you all. You also have a wonderful time. Enjoy your new year. And at the end of it all,
Sọjí ń bọ̀ wá kó fún ẹ.
We'll come back here to say adúpẹ́.
Ó lọ bu ẹ̀wà tó fẹ́ jẹ.
Ẹ kú àdúró tí ní gbogbo ìgbà, gbogbo ẹ̀ tẹ́sẹ̀.
Sọjí ń ṣẹ̀wà lọ́wọ́.
Ọlọ́run bá mi celebrate yín o. Nǹkan rere á kàn yín, á kàn dílé yín. Gbogbo èyí tí ò dùn mọ́ yín ní Ọlọ́run.
Àbíkẹ́ máa ṣe show gan ni, ó máa wá debunk because Sọjí máa tó àṣírí ẹ̀ tó pọ̀.
Àwọn ọmọ wa àti tó ti dàgbà tó ń fún wa lábẹ́ wa
Sọjí ẹ̀dẹ̀ mọ̀ bí Sọjí ṣe máa ń play game ẹ̀.
Pátá náà máa ṣe oríire lọ́ọ́ máa làlùyọ láyé.
Àbíkẹ́ á ti sọ̀rọ̀, ẹ mọ̀ pé Àbíkẹ́ sọ̀rọ̀ jù. Á ti sọ̀rọ̀ ìgbín speaker ẹ̀, á ti sọ̀rọ̀ ẹ̀ fún Sọjí. Èwo lè pè báyìí?
Àwọn ikú ò ní tì mú wọn lọ. Àmọ́ wọn àti ikú àti
So Sọjí á kọ́kọ́ play yẹn, á dàrin àwọn méjèèjì, á dàrin wọn rú ná.
Ogun alẹ́ ni má dẹ́yìn tó láwọn ò ní dẹ́yìn. Ikú òjijì á já wọn lẹ́yìn wa, àìsàn á já wọn lẹ́yìn.
Gbogbo àṣírí Àbíkẹ́ ní ìgbín náà máa wá tú.
Ogun ọ̀run á gbé wọn dá. Àwọn tó láyá gbé wọn dá sójú kan. Lágbára Ọlọ́run Elédùmarè bẹ́ẹ̀.
Èwo lè pe?
Àwa máa rí tiwa ṣe lágbára Elédùmarè. Ẹ ṣé, mo tún pé God bless you all. I will see you all again when I see you. Let me rest more. I've just been here, barely a week, so I need to rest. I will see you when I see you.
Oṣù padà bọ̀.
Of things planned for the year. Ètò bá ṣe ṣe ń bẹ̀ àṣe. The fact pé a lọ bì kan, àwa bì kan kò mí ní pé à ní bọ́tà. Inú kòkò dúdú dẹ̀ pọ̀ funfun tí ń sọ jáde. Orí ibi tán ṣàtẹ̀lé wa náà ni. Olúwa ṣe kọ́ ni. Akẹ́kọ̀ọ́ níṣẹ́ títí. Ó ṣe wọn lọ́n ká ṣe ìrìn àjò tiwa lélẹ̀. Ẹ̀rù èèyàn bá mi múra yé mo sá. Ẹ̀yin ẹ̀ máa kẹ́kọ̀ọ́, ẹ máa mú lò, ẹ máa fi ṣe.
Àbíkẹ́ bèbí ti ṣẹ́jú, àṣírí ẹ̀ ti tú.
Ní gbogbo gbà. Ẹ má ṣe dára dé níyàn.
Gbogbo èèyàn ti mọ gbogbo wọn ti mọ irú èèyàn tó jẹ́.
Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni Kẹ́ ẹ má ṣe gbé ilé wọn, wọn ò dáa.
Ó sì lọ.
Ó ti diwà wọn, ó dẹ̀ ti dẹ̀jẹ̀ wọn, àló ti mọ́ wọn lára.
Ohun ẹ̀kan.
Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn bábá tí wà wá tún gbé o. That is what they call a master.
Sọjí ó fi epo sí mọ́tò lọ́wọ́.
Ṣe freedom. Abáré ètò lọ tó ṣe freedom.
Ó ń jẹun.
Bí ó bá mọṣẹ́ kó tó padà wá.
Wọ́n máa máa dá padà sọ́dọ̀ wa náà ni àmọ́ reclaim yẹn náà ní tí perfect. Ìbá bá sì ti rí pé eléyìí orí tó gbé wá, orí tí ò lè perfect ni, àníkànṣe láti ní àṣìṣe wọn síbẹ̀ forever àbátẹlẹkùn. It is well. I love you. God bless you. You also have a wonderful day. Wonderful.
Ó sì wà bẹ́ẹ̀. Ó ti lọ ìyá o. Mo ń bọ̀ o, ẹ má fi kúrò bẹ́ẹ̀ o. Ẹ lẹ́ fọwọ́ mi o. Let me wash my hand.
Wàhálà. Ẹ yá máa fi yẹn rojọ́ díẹ̀ lọ. Mi kàn ní pariwo.
A máa yẹ jáde Àbíkẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ o.
Ṣé rí bó ṣe wà yẹn, Àbíkẹ́? Ó máa padà sí ọ̀dọ̀ kò kúrò ní fracas, but ó wá ṣẹ̀ máa padà bẹ̀rẹ̀ sí ṣe show nsìn. Ó máa ṣe show because àwọn èèyàn tó yẹ kó sọ̀rọ̀ wọn fún Sọjí, ó ti sọ̀rọ̀ wọn fún un torí pé ó fẹ́ rán níṣẹ́ burúkú. Gbogbo kínní lórí ọ̀rọ̀ Màmá Láṣàbí náà ni o, kò ṣe torí nǹkan méjì o. Wọ́n fẹ́ bring Esabod down. Ẹ wo nǹkan. Mo sọ fún yín pé ọ̀tẹ̀ tán bá fi bí ọdún kan, ọdún 2 dì, ó kàn máa tú ní every 2 2 years nírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Sọjí, alẹ̀ pọ̀ ni o. Mo lẹ̀ sórí péjì ẹ̀. Okay. Ah, gbogbo wọn tó ti sọ̀rọ̀ fún yẹn, ó máa dẹ̀yìn wọn, ó máa kọ ẹ̀yìn wọn síra wọn ni. Sọjí ní Àbíkẹ́ ò kọ́lé, ó ní pé ó rent ilé yẹn ni. Ó ní ọlọ́wọ́ síbí ó ra lé mọ́ lára, pé ọlọ́wọ́ síbí ó nílé. Ah ah, brother mi Túndé Ayọ̀dọ̀sùn. Hey. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ rí i, Sọjí wá padà ṣe bíi pé òun ń support ọlọ́wọ́ síbí because gbogbo àṣírí ẹ̀ tábìkẹ́ ti sọ fún Sọjí, Sọjí lòun máa play ẹ̀. Á wá mú Sọjí, á wá mú ọlọ́wọ́ síbí mọ́ra, ó mọ bó ṣe máa mú mọ́ra tó yẹ pé á máa ṣe bíi pé ó ń support ẹ̀ títí tọ́lọ́wọ́ síbí á fi máa pè sórí fóònù lórí show Sọjí tá a máa tú àṣírí ẹ̀. Àbíkẹ́ wàá ṣe show ẹ̀mí àfẹ́gbọ̀n. Voice for sisters. Welcome on board, sis. Welcome on board.
Ẹni bá ti jẹ́ oníṣẹ́ ìkà, wọn kì í ní sinmi. Ẹ jọ ṣàtúnra bí wà ní báyìí. Ṣé àtúnra bí wà ní báyìí? Ẹ̀yin ọmọ ayé.
Sọjí ti jókòó sórí màtá ẹ̀ báyìí.
Ẹ má wà bí o. Ẹ̀yin ọmọ ayé, ẹ má wà bí o. Ẹ má jẹ́
Ó ti jókòó sórí màtá ẹ̀.
Ẹ má wà síbí mọ́, ẹ dúró sílé ìyá yín bẹ́gibẹ́gi o, torí màá block. Mo tẹ̀sí block gbogbo wọn sí. Àní mo tún máa lọ sórí pé.
Ẹ wá sọ fún mi, báwo ni ò ṣe ní ṣe.
Straight from the hell, màá tún máa click orúkọ báyìí, block, click, block, click. Mo ráyè block yẹn gidi gan, ó rọ̀ mí lọ́rùn bàjẹ́ bàjẹ́. Mo lẹ́ni pé àwọn tó rí wọn pé àwọn táyé wọn dáa náà wá sí máa comment báyìí.
Ó máa dirty gan ni o, ó máa dirty. Mo pé Ìròbó náà jáde sí.
Kò ní èrò. Apaniláyọ̀ jẹ́ ní gbogbo wọn.
Wọ́n wá ṣe yẹ̀yẹ́ wọn náà ni.
Wọ́n pera wọn ní
Mo rí pé ròbó náà ti jáde.
Ayé jàtijàti.
Wọ́n wá ṣe yẹ̀yẹ́ wọn.
ayé Ẹ̀ṣẹ̀, ayé ìṣẹ́, ayé òfò, ayé olè, ayé alátọrọ jẹ, ayé onírìnkùnrin, alẹ́ ayé ẹlẹ́sẹ̀ wíwọ́ kò ní yẹ owó.
Ah,
Ẹ má wá sí mọ́ o.
Ìyẹn já mi lára jẹ o, ẹlẹ́sẹ̀ wíwọ́ báwo.
Ẹgbẹ́ sílé ayé yín Àbíkẹ́ Jaga nonsense. Olórí faramọ́ faramọ́ wọ́tẹ̀ faramẹ́pọ̀n. Ọ̀dàdà very wicked. Tó gba owó tó pa á sìn kò sí nǹkan.
Yẹ lọ tilẹ̀kùn, má jẹ́ máa disturb ẹ̀ yìí.
Wọ́n kúrò lọ́ọ̀ ya wọn, wọ́n tún wá síbí. Wọ́n lè má wo ṣó mi, ẹ̀yọ́ máa yẹ mọ́ wá síbí mọ́, òfò lẹ́ máa ṣe tẹ́ bá wá síbí o.
I don't invite you here. I don't want to see you on my page. If it's only 10 people tí mo ní bí wàhálà ò tẹ́ mi lọ, ẹ bá mi show love. Tó o bá kí n sọ máa yé tó wà ń bí láàárọ̀, ìjọba mi show love. Kàn tẹ love, kàn tẹ love ni, kàn tẹ love ni. Èmi ò ń sọ lọ́tẹ̀. Bíbélì sọ pé orí ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ máa máa gbé. Èmi ò ń sọ lọ́tẹ̀, mi ò lè bẹ́ẹ̀ dìtẹ̀ mọ́ yàn. Ẹ fẹ́ dìtẹ̀ ni, èmi ò lè bá yín dìtẹ̀. Bí gbogbo ayé jẹ́ tí mo dìtẹ̀ mọ́ lọ́wọ́ gbọgbọrọ.
Ọlọ́gẹ̀dẹ̀.
Ọ̀dọ̀ tẹ́ríba fún ọlọ́wọ́ gbọgbọrọ o. Ẹ ẹ bọ́yìn tẹ love, àbíkẹ́ sọ bọ́yìn tẹ love. Eléyìí ṣe fake iṣẹ́ àmọ́ ayé nìyẹn o. Àmọ́ ayé kọ́ ló tẹ yẹn. Àníkẹ́ tẹ love yẹn, tẹ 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 bá mi tẹ ta ẹ gbọ́wọ́lé, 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 ẹ gbọ́wọ́lé orí mi wú orí mi.
Ẹ jẹ́ kó parí ẹ̀. Èèpà èèpà rìpà.
Ẹ jọ, kí ni wọ́n ní tà ní bí? Owó kílẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní rí.
Ah. Wọ́n gbé tí Sọjí mọ̀ jẹ dé.
Ìyá ayé tilẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní.
Wọ́n gbé nǹkan tí Sọjí mọ̀ jẹ dé.
Dákídákí kílẹ̀ ní o tẹ́nìkan.
Àbíkẹ́ gan ń ṣe show, àwọn kan dín wọn lọ wò Àbíkẹ́.
Kọ́mọ fi tí yẹyẹ.
Àbí wọn lọ wò ó orí page Sọjí náà wà.
Wọ́n mọ̀ pé èmi ò ní bá yín máa gbé ègbò kí máa bá yín sọ pé alágbé yẹyẹ máa ń dùn yàn o. Ó máa ń dùn yàn gan. Faramádé o! Faramádé ńlẹ́ o! Tó o bá wà nínú òdìdé, Faramádé olórí. Mo bọ̀ mi tí ì. Ẹ bá tẹ love, ẹ bá tẹ love, ẹ bá tẹ love, ẹ bá tẹ love, ẹ bá tẹ love.
Ó ti wá lẹ́tìkẹ̀ o, Ọlọ́run. Ó ti wá lẹ́tìkẹ̀ báyìí o. Ó ti kọjá rádaràda o. Bí àṣà Bísí, ó kọjá wádàwàdà. Ẹ̀yin lè wo ni Sọjí Sọjí kíyèsára.
I will open the doors. I will open everywhere for fresh air.
Ó ti kọjá wádàwàdà ẹ̀yin tèmi.
Ẹ má bínú.
King of Truth, welcome on board. Good morning, ṣe wà pa.
Olúwa ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí nǹkan kan tí ó yí wálé ayé ni wípé o ò ní.
Wọ́n ti ń flag ẹ̀. Wọ́n ti ń flag ẹ̀. Wọ́n mọ̀ pé ó máa jókòó sórí màtá àwọn báyìí.
Kò lọ́rẹ̀ẹ́, kò ṣe kinní kan, kò ṣe gbá kan. It is because of court case ni. Court case ni ṣe àbí? Kí ló kàn yín pẹ̀lú court case gan-an? Kí ni motive yín bẹ̀ ẹ̀ dẹ̀ fi mí lẹ̀? Ṣé ìyá ayé yín ṣé ẹ tó ẹ ń ṣé àbíkánná gbé lọ sí kóòtù ni?
Ìyá kò tí ì mú ẹ lára.
Ẹ̀ dẹ̀ fi mí lẹ̀, kí ló dé?
Ó fẹ́ pe Tòkunbọ̀.
Àbí kí ló kàn yín? Ń bá lọ ẹ̀wọ̀n, kí ló kàn yín bẹ́ẹ̀? Na you go prison, na you dey charge. You no worry you now.
Òye wà.
Nítorí kí ni? Ilẹ̀ ayé ò parẹ́, ilẹ̀ ayé ò parẹ́, ilẹ̀ ayé ò parẹ́ rárá tán. Ó ṣe oṣù ọ̀yá ẹni tó tún gbé fóònù mi ni. Ilẹ̀ ọmọ ayé tó ń pè mí. Ìyá ò ṣe ìyá ti parí ṣú àbí? Mo ti block ẹni tó ṣe lè tó ń pè mí ni pé mo ti block ẹ̀. Ó tẹ̀lé wo ṣó mi. So ó láti pe fóònù mi kí wá gbé sí orí kí ni kó máa gbóhùn mi direct. Ìyá, you miss me? Sorry, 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 sorry.
Ìfẹ́ ní.
Máa gbọ́ ṣòbí tó wà mọ́ wọ̀rí máa gbọ́ lọ. Now ẹ rí i pé mo gbé ọ̀gá wọn jáde sí báyìí. Tẹ́mi bá ti sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jáde ni. Ìgbà tó ní Tòkunbọ̀ ti ń bu tó ń ṣe tó ẹ rí i pé ìkòrò kò dá wọn lóhùn. Àwọn yóò lọ, èmi lọ pa ọ̀pá màálù, ọwọ́ mi ló wà.
Tó lè fi dà wọ́n.
Ọ̀pá màálù ọwọ́ mi ló wà.
Darandaran ni mí. Ẹ morúkọ mi ní Bala Bala Sọjí.
Tòkunbọ̀ ẹgbẹ́
Àwọn tí ẹ̀dùn pẹ̀lú ṣe béèrè lọ́wọ́ mi. Ìgbà kan ló ní ẹ òun ti gbóyè Yèyélúwà lọ́wọ́ ẹnìkan o, kìnnì kan o. Òun níbi tó ẹ tó lóun ò kì í ṣọ́ àwọn èèyàn káàkiri yìí. She was the one that brought ọ̀rọ̀ ló gbé wá fún mi pé wọ́n lé màdó tó kú, wọ́n lé láàfin ni o. Ó dẹ̀ lóò stalk àwọn èèyàn káàkiri. Olórí nǹkan tó ń ṣe, kí ló kẹ́ ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe káàkiri? Voice note wà bí náà, I have the voice note here as well. Wọ́n lé láàfin ní kábíyèsí lòun ò fẹ́ rí. Kábíyèsí sọ pé òun ò ní fún wọn ní kíní ẹ̀hún kíní àwọ̀ tó fẹ́ fún wọn yẹn. Wọ́n á rán ọba kan, ó dárúkọ ọba yẹn nínú voice, gbogbo ẹ̀ ní máa gbọ́ mi, máa play ẹ̀ fún yín bí. Àwọn ará ọba kan lọ síbẹ̀, wọ́n ẹ̀jẹ̀ fi tó sẹ́ni sí mi hàn yín.
Ó ní ìlara.
Ìwọ alo kéré sí nọ́mbà náà.
Fíran wá jọ.
Mo fẹ́ káwọn èèyàn mọ orí èkó díẹ̀ ní pálábòsí ni ẹni òun ṣèyàn tó dáa.
Ah, alábòsí ni o.
You will hide under and then you be coming out and then you be writing jargons. Wọ́n máa send nǹkan sáwọn èèyàn kọ́ lọ blog wọn, kọ́ lọ síbá, kọ́ lọ sàwó. Àwọn èèyàn máa ní pé kò sí lórí Facebook mọ́.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.